Ó sọ wípé Ọlọ́run ò ṣèlérí fún àwọn irú ọmọ Ábúráhámù, gbogbo ọmọ Ábúráhámù, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ábúráhámù rárá. Ó ní ọmọ Ábúráhámù kan péré ni Ọlọ́run ṣe ìlérí fún. Ọmọ Ábúráhámù kan péré ni Ọlọ́run ṣe ìlérí fún. Tá a wá ní ọmọ Ábúráhámù yẹn? Ó ní pé èyí tí í ṣe Kristi.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí mo ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín, a dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, a rí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ ńláńlá láti lè gbọ́ látọ̀dọ̀ yín àti láti ná ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ná ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò lọ́kàn wa, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀. Ẹ fún wa ní okun àti agbára láti rìn nínú ọ̀rọ̀ tá ó gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Àní bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, a parí ìwé ìṣe àwọn àpọ́stélì. Mo sì sọ fún wa wípé a ó padà sínú ẹ̀kọ́ kan tá a ti ń ṣe láti ọdún tó kọjá. Òun náà ni ìwé Galatia, àlàyé ìwé Galatia. Èròǹgbà wa ni wípé kí a tẹ̀síwájú láti ibi tí a ti mú ìwé yìí, ká lè parí ìwé Galatia yìí ká tó lọ sínú àwọn ẹ̀kọ́ mìíràn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Níbi tí a fi ẹ̀kọ́ yìí tì sí nígbà yẹn, òun náà ni ìwé Galatia orí kẹta. Ìwé Galatia orí kẹta. Ní báyìí, màá wá kà láti ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún, ìyẹn ní ẹsẹ̀ 15. Màá ka ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún àti ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ó ní, ará, èmi ń sọ̀rọ̀ bí ènìyàn, bí ó tilẹ̀ jẹ́ pé májẹ̀mú ènìyàn ni. Ṣùgbọ́n bí a bá ti fi ìdí ẹ̀ múlẹ̀, kò sí ẹni tí ó lè sọ ọ́ di asán tàbí tí ó lè fi kún un mọ́. Ǹjẹ́ fún Ábúráhámù àti fún irú ọmọ rẹ̀ lé a ṣe àwọn ìlérí náà. Òun kò wípé fún àwọn irú ọmọ bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n bí ẹni pé ọ̀kan, àti fún irú ọmọ rẹ̀ èyí tí í ṣe Kristi. Hallelujah. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, nǹkan kan tó yẹ ká mọ̀ ó ní ìbáṣepọ̀ tó wà láàrin májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Sẹ́yìn kí mo máa ń sọ fún wa wípé ìbẹ̀rẹ̀ wípé Bíbélì bẹ̀rẹ̀ sí yé èèyàn, ó ní kéèyàn bẹ̀rẹ̀ sí rí wípé ìhà tí Kìrìsìtẹ́nì ń kọ sí májẹ̀mú láéláé ó yàtọ̀ sí ìhà tí Kìrìsìtẹ́nì ń kọ sí májẹ̀mú tuntun. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan tí a rí nínú májẹ̀mú láéláé, ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó jẹ́ pé yóò nílò ìtumọ̀, pàápàá jùlọ àwọn nǹkan tó jẹ́ bí ìtàn, àwọn nǹkan tó jẹ́ bí ìlànà tí Mósè kọ sílẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó jẹ́ pé yóò nílò ìtumọ̀. Ṣùgbọ́n sẹ́yìn wá sọ fún wa wípé nítorí pé a sọ pé yóò nílò ìtumọ̀, wípé àká wa lọ máa ṣe àgbékalẹ̀ ìtumọ̀ tá ó fún un gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan rárá. Ìhà wo lèèyàn ń kọ sí irú nǹkan báyìí? Ìyẹn ni wípé láti mọ ìyàtọ̀ nínú májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé, tàbí láti lè mọ ìtumọ̀ nǹkan táwọn nǹkan yẹn túmọ̀ sí. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé Jésù Kristi nínú ẹ̀kọ́ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ó máa ń tọ́ka sí májẹ̀mú láéláé. Àwọn àpọ́stélì náà, àwọn náà tọ́ka sí májẹ̀mú láéláé. Ẹ jẹ́ ká tiẹ̀ sọ fún wa wípé nígbà ayé àwọn àpọ́stélì, kò sí nǹkan tán ó ń jẹ́ májẹ̀mú tuntun báwa ṣe mọ̀ lónìí, nítorí pé àwọn nǹkan tá ń kà, àwọn nǹkan tá ń kà nínú májẹ̀mú tuntun, àwọn ló ẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ nígbà yẹn. Àwọn lẹ́tà tí wọ́n ń kọ sí àwọn ènìyàn, òun náà ni à ń kà ní ìsìn. Nítorí náà láyé ìgbà yẹn kò sí nǹkan tó ń jẹ́ májẹ̀mú tuntun. Eléyìí ló ń sọ fún wa wípé gbogbo nǹkan tá à ń pè ní májẹ̀mú tuntun lónìí, àwọn ẹ̀kọ́ tí wọ́n mú jáde látinú májẹ̀mú láéláé ni. Báwo ni wọ́n ṣe lè ṣe bẹ́ẹ̀? Ìdí ẹ̀ ni wípé ẹ̀mí Ọlọ́run ó gbé iṣẹ́ kan pàtàkì fún wọn, pàápàá jùlọ àwọn tó jẹ́ wípé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àwọn tó jẹ́ pé àwọn ni àpọ́stélì, àwọn ni wọ́n fi ìpìlẹ̀ yẹn lélẹ̀. Ẹ̀mí Ọlọ́run ṣe àwọn iṣẹ́ kan nípasẹ̀ wọn. Ara iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ṣe nípasẹ̀ wọn ò ní pé ó fún wọn ní oore ọ̀fẹ́, ó sì ṣí wọn lójú láti mọ nǹkan tí àwọn nǹkan tá à ń kà nínú Bíbélì yẹn nínú májẹ̀mú láéláé yẹn, nǹkan tí wọ́n túmọ̀ sí. Nítorí pé fún àwọn nǹkan yẹn láti máa ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan wà tọ́lọ́run ní lọ́kàn, tọ́lọ́run sì fẹ́ ká mọ̀, tó jẹ́ wípé yóò nílò kó gangan wá sí wa lójú láti lè mọ nǹkan yẹn.
Nínú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, tá a bá lọ sínú ìwé Genesis orí 3 nínú ọgbà Édẹ́nì, oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀ tó jẹ́ pé àwọn tí wọ́n kàwé, tí wọ́n gboyè, tí wọ́n pé wọ́n rò pé orí àwọn pé dáadáa láyé yìí, tó jẹ́ pé wọ́n ó lọ síbẹ̀, wọ́n sọ pé àyẹ̀rí pé lè yóò fọgbọ́n yọ, nítorí pé àwọn nǹkan tí ò ní ní ìtumọ̀ sí wọn ni. Ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ọ̀nà tí Ọlọ́run ń gbà láti sọ àwọn nǹkan kan pàtó tó fẹ́ ká mọ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí nínú májẹ̀mú láéláé rí. Bíbélì tiẹ̀ sọ fún wa nínú ìwé Hébérù orí 10, ó ní ó pe àwọn nǹkan tá a rí nínú májẹ̀mú láéláé yẹn, ó pè ní òjìji. Ó pè ní òjìji. Ẹ sì mọ̀ pé tẹ́yìn bá rí òjìji ní ìsìn, nínú èdè Gẹ̀ẹ́sì à ń pè ní shadow. Ìyẹn ni pé òjìji ò lè fi gbogbo nǹkan tó yẹ ká mọ̀ nípa nǹkan yẹn, kò lè fi hàn wá. A gbọ́dọ̀ rí nǹkan yẹn gangan ká tó lè sọ pé nǹkan báyìí ni. Ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ fún wa. Àpẹẹrẹ ni ní ìsìn yìí pé bóyá èèyàn kan wà tó jẹ́ pé ó dúró lẹ́gbẹ̀ẹ́ ilé kan tí oòrùn wá wà ńbẹ̀, tó jẹ́ pé ńgbà táwa ń bọ̀ níbi tí ẹni yẹn dúró sí, òjìji ẹni yẹn nìkan la rí. Ṣé mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé tá a bá wo òjìji yẹn, ká má mọ̀ bóyá ẹni yẹn, bóyá èèyàn pupa ni, bóyá èèyàn dúdú ni, nítorí pé òjìji lásán là ń rí, a lè mọ̀. A lè mọ̀ bóyá ẹni tó rẹwà ni tàbí ẹni tí ò rẹwà, nítorí pé òjìji lásán là ń rí. Àti ẹ̀ lè mọ̀ gan bóyá ó ga tàbí bóyá ó kúrú, torí ìgbà míì wà tó jẹ́ pé èèyàn ó kúrú tó jẹ́ pé òjìji èèyàn ó sì gùn, nítorí pé ó nílò bí ìhà téèyàn bá kọ sí ibi tí iná ti ń bọ̀. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé nǹkan tá a bá fẹ́ mọ̀ nípa nǹkan tí ó ní òjìji yẹn, tá a bá wo òjìji yẹn, kò lè fi hàn wá. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni májẹ̀mú láéláé rí. Oríṣiríṣi nǹkan ló wà nínú májẹ̀mú láéláé tó, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run fi àwọn nǹkan yẹn sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀ ní ọ̀nà yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé yóò nílò ìtumọ̀ ká tó lè mọ nǹkan tí Ọlọ́run ní lọ́kàn tàbí ká tó lè mọ nǹkan tó jẹ́ èròǹgbà rẹ̀ gangan. Bí májẹ̀mú láéláé ṣe rí nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù Kristi ó sọ nípa ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́, tó jẹ́ pé òun ó fún àwọn tó bá ń tẹ̀lé, tó jẹ́ wípé yóò wá ṣàlàyé ohun gbogbo àwọn nǹkan tá a ti kọ ṣáájú yẹn, tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ó wá ṣàlàyé rẹ̀, tí ó ṣàlàyé rẹ̀ fún wa. Ṣùgbọ́n nínú àlàyé yìí, ṣe mọ̀ pé nígbà míì wà tó jẹ́ wípé gbogbo wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gbogbo wa la lẹ́ẹ̀mí Ọlọ́run, ṣùgbọ́n ìhà tá à ń kọ sí ẹ̀mí Ọlọ́run àti bá a ṣe ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run ó yàtọ̀ síra wọn, nítorí pé gbogbo wa pátápátá, ìpele ìdàgbàsókè tí a wà nínú ìgbàgbọ́ wa àti nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ó yàtọ̀. Nítorí náà, ẹlòmíín lè wà kó sọ wípé nínú Bíbélì yẹn, nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi lélẹ̀. Kẹlòmíín sọ pé rárá o, nínú ẹsẹ̀ Bíbélì yẹn, nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ pé ó túmọ̀ sí fún èmi lélẹ̀, ẹ̀mí Ọlọ́run sì máa ń bá mi sọ̀rọ̀, ó dá mi lójú. Ẹlòmíín ó tiẹ̀ sọ wípé èmi ńlá àlá ni, lójú àlá lọ́lọ́run ti sọ fún mi pé nǹkan tí ẹsẹ̀ yẹn túmọ̀ sí lélẹ̀. Ẹlòmíín ó sọ pé rárá, èmi rí ìran ni, nígbà tí mo gba àwẹ̀ fún mi 40 ọdún ni Ọlọ́run fi hàn mi ló sọ wípé nǹkan tí ẹsẹ̀ yẹn túmọ̀ sí lélẹ̀. Nítorí náà, àìṣe ìtumọ̀ ìkọ̀kọ̀. Bíbélì sọ pé kò sí abala Bíbélì tó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní private interpretation. Ọlọ́run ò gbà wá láàyè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ayé òde òní láti máa lọ àsínú àwọn ìwé mímọ́, torí pé a sọ wípé ohun gbogbo tá a bá ti rí inú májẹ̀mú láéláé o, wípé ó nílò ìtumọ̀ o, ká wá máa lọ síbẹ̀, ká máa sọ pé ìtumọ̀ tó èmi rò pé ó ń túmọ̀ sí lélẹ́yìí, nǹkan tí Ọlọ́run sọ fún mi pé ó túmọ̀ sí lélẹ́yìí. Rárá àti rárá. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀, Ọlọ́run ti lo àwọn àpọ́stélì, àwọn tó bá Kristi rìn àti àwọn tó jẹ́ wípé wọ́n wà níbẹ̀ náà ní ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀. Ọlọ́run ti lò wọ́n láti ṣe ìtumọ̀ àwọn nǹkan yẹn. Nítorí náà, ọ̀kan nínú ìtumọ̀ àwọn nǹkan tá a rí nínú májẹ̀mú láéláé ó ní ibi tí a kà yìí. Màá wá tún kà, pàápàá jùlọ màá ka ẹsẹ̀ 16. Ó ní, ìjẹ́ fún Ábúráhámù àti fún irú ọmọ rẹ̀ lè a ṣe àwọn ìlérí náà. Ó ń sọ ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, pàápàá jùlọ nínú ìwé Genesis orí 12, tó sọ wípé òun ni yóò ṣe àrólé ayé, nínú rẹ̀ ni a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Ó sọ fún un nípa ìbùkún tí ó ti inú ìran rẹ̀ jáde, tí ó sì jẹ́ ìbùkún fún gbogbo ayé pátápátá. Nǹkan tọ́lọ́run sọ fún Ábúráhámù gẹ́gẹ́ bí ìlérí nìyẹn. A lè pe ìlérí ní májẹ̀mú tàbí àdéhùn, nǹkan kan náà nìyẹn. Ni pé àdéhùn tí Ọlọ́run bá Ábúráhámù ní, ó ní wípé nínú rẹ̀ la ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Ìlérí yẹn ni Paul ń tọ́ka sí nínú ẹsẹ̀ tí à ń kà yẹn. Jẹ́ kí n tún kà. Ó ní pé ǹjẹ́ fún Ábúráhámù àti fún irú ọmọ rẹ̀ lè a ti ṣe àwọn ìlérí náà. Òun kò wí pé fún àwọn irú ọmọ. Nítorí náà, nígbà tó ń sọ wípé nígbà tó Ọlọ́run bá Ábúráhámù sọ̀rọ̀, kò Ọlọ́run ò tọ́ka sí àwọn irú ọmọ. Nínú èdè Gẹ̀ẹ́sì, seeds, plural, seeds.
Nǹkan tí Paul ń gbìyànjú láti sọ fún wa nìyẹn wípé sáà ṣàkíyèsí wípé kò ń ṣe fún àwọn irú ọmọ, ìyẹn ni pé kò ń ṣe gbogbo ọmọ tó jáde látara Abrahamu ní ìbùkún náà ní í ṣe pẹ̀lú. Nítorí pé gbà míì a lè sọ pé ẹni tí ìbùkún tí Ọlọ́run ṣe fún Abrahamu tó ní í ṣe pẹ̀lú òní Ísákì. Ẹlòmíì lè sọ pé rárá o, ó ní í ṣe pẹ̀lú Jákọ́bù. Ẹlòmíì lè sọ pé ó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Jákọ́bù 12. Ẹlòmíì lè sọ pé ó ní í ṣe pẹ̀lú gbogbo ọmọ Ísírẹ́lì. Ó ń sọ fún wa pé kì í ṣe fún àwọn irú ọmọ. Kí wá ta ni? Ó ní pé bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀, ó ní ṣùgbọ́n bí ẹni pé ọ̀kan àti fún irú ọmọ rẹ̀. Nítorí náà ó ń sọ wípé nígbà tọ́lọ́run ṣe ìlérí fún Abrahamu, Ọlọ́run ò ṣèlérí fún Abrahamu kó sọ wípé ìlérí yìí o, àwọn irú àwọn ọmọ rẹ̀ ni àwọn tí ó múṣẹ. Ó ní pé nǹkan tọ́lọ́run sọ fún Abrahamu ni pé irú ọmọ rẹ̀ ni yóò múṣẹ. Ẹ tẹ́ bá gbọ́ mi dáadáa, ẹ mọ̀ ìyàtọ̀ nù méjèèjì. Ìyàtọ̀ tó wà nù méjèèjì ni pé ó sọ wípé Ọlọ́run ò ṣèlérí fún àwọn irú ọmọ Abrahamu, gbogbo ọmọ Abrahamu, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Abrahamu rárá. Ó ní ọmọ Abrahamu kan péré ni Ọlọ́run ṣe ìlérí fún. Ọmọ Abrahamu kan péré ni Ọlọ́run ṣe ìlérí fún. Tá a wá ní ọmọ Abrahamu yẹn? Ó ní pé èyí tí í ṣe Kristi. Ó wà nínú Bíbélì yẹn wò. Gbólóhùn tí mo kà ní ìsìn, ó ní gbólóhùn tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ Bíbélì yẹn. Ó ní èyí tí í ṣe Kristi. Nǹkan tó ń sọ ni wípé nígbà tó Ọlọ́run ṣèlérí fún Abrahamu, Ọlọ́run ní Kristi Jésù lọ́kàn nígbà tó ń sọ̀rọ̀ fún Abrahamu. Ẹ rí i pé tá a bá wo inú Genesis, a lè rí Jésù Kristi nínú Genesis. Nítorí náà nǹkan tí Paul ń sọ yìí, tá a bá wo Genesis, a lè rí ń bẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tá a fi sọ wípé ẹ̀mí Ọlọ́run ló ṣí àwọn àpọ́stélì lójú láti rí nǹkan tí Ọlọ́run ní lọ́kàn nínú àwọn ìṣẹ̀lẹ̀ àti àwọn ọ̀rọ̀ rẹ̀ tó ń lọ nínú Genesis àti nínú gbogbo májẹ̀mú láéláé. Nítorí náà àwa ò ní àṣẹ láti ṣe ìtumọ̀ àwọn nǹkan yẹn. Àwọn àpọ́stélì yìí ni wọ́n ní àṣẹ láti ṣe ìtumọ̀ yẹn. Báwo la ṣe mọ̀? Sẹ́yìn pé ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20 sọ fún wa, ó ní pé à ń gbé wa ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì, lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì. Nítorí náà ó ń sọ fún wa wípé ìgbékalẹ̀ ìgbàgbọ́ wa, nǹkan tí ìgbàgbọ́ wa dúró lé lórí, nǹkan tá a gbàgbọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tó ìhà tá ó kọ sí ọ̀rọ̀ Ọlọ́run, bá ó ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, ó dúró lórí ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Ẹ̀kọ́ àwọn àpọ́stélì yẹn là ń kà yìí. Nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì yìí ńlá ti sọ fún wa wípé ìlérí tọ́lọ́run ń ṣe fún Ábúráhámù yẹn, ẹnìkan péré ni Ọlọ́run ní lọ́kàn. Ta ni ẹni tí Ọlọ́run ní lọ́kàn? Òun náà ni Jésù Kristi. Nítorí náà kò ń ṣe wípé bóyá Ísáàkì tàbí Jákọ́bù ní ìmúṣẹ àwọn ìlérí yẹn. Nípa ti ara ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nípa ti ẹ̀mí, torí pé Bíbélì sọ fún wa pé ẹ̀mí ni Ọlọ́run. Nípa ti ẹ̀mí, nǹkan tọ́lọ́run ní lọ́kàn, ẹni tí Ọlọ́run ní lọ́kàn, òun ni Jésù Kristi. Ìyẹn ni wípé ìbùkún tọ́lọ́run ń sọ, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tí Jésù wá ṣe láyé. Ó wá sọ wípé iṣẹ́ yẹn o yóò jẹ́ ti gbogbo ènìyàn. Ó sọ wípé nínú rẹ̀ la ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, yẹn ni gbogbo ènìyàn pátápátá, gbogbo ìdílé ayé, gbogbo ẹnikẹ́ni tá a bá pè lọ́mọ adarí hurun. Nínú ìbùkún tí ó jáde láti irú ọmọ Ábúráhámù la ó ti bùkún fún ẹni yẹn. Nítorí náà irú ìbùkún wo ló wá ń sọ? Ṣé ẹ mọ̀ yìí pé ẹ̀yin tẹ́ ẹ bá fọkàn bá ẹ̀kọ́ ìdè báyìí, ẹ ó ti mọ ìdáhùn sí ìbéèrè tí mo béèrè ní ìsìn. Nítorí pé àwa tá a bá tí yẹ kí bóyá a bá gbọ́ ẹ̀kọ́ yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ ká lọ sórí YouTube channel wa. Ó wà ń bẹ̀, ó lé ní 50 ẹ̀kọ́ tá a ti ṣe lórí ìwé yìí, lórí ìwé yìí nìkan. Àkórí ẹ̀kọ́ yẹn ni àlàyé ìwé Galatia. Ẹ lọ wò ó. Níbi tá a ti ń ṣàlàyé, a ti ṣàlàyé nǹkan tí ìbùkún yẹn jẹ́, pé kì í ṣe nǹkan téèyàn lè fojú rí tàbí téèyàn lè fọwọ́ kàn. Kò ń ṣe ìbùkún nípa ti ara tó jẹ́ pé nǹkan táwọn èèyàn ò rí lónìí tí wọ́n sọ pé ah, ẹni ìbùkún ni ọ́, pé ah ah, ẹni Ọlọ́run mọ̀ bùkún ẹ o. Kò ń ṣe ìbùkún lórí iṣẹ́ wa tàbí lórí òwò wa tàbí bí àwọn ìlọsíwájú. Ó ní nǹkan tó ń sọ nígbà tó sọ pé nínú rẹ̀ la ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nǹkan tó ń sọ náà ni òdodo nípa ìgbàgbọ́, yẹn ni ìdániláre nípa ìgbàgbọ́ tó wà nínú Jésù Kristi nítorí iṣẹ́ Ìràpadà tí Jésù ṣe nínú ikú àtàjíǹde rẹ̀. Ó sọ pé gbogbo nǹkan yẹn ni ó tọ́ sí gbogbo ènìyàn. Ó sọ pé nínú rẹ̀ la ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Tá a bá kà sílẹ̀, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Ó ní pé èyí ni mò ń wí pé májẹ̀mú tí Ọlọ́run ti fi ìdí rẹ̀ múlẹ̀ ṣáájú, òfin tí ó dé lẹ́yìn 430 ọdún kò lè sọ ọ́ di asán tí a bá fi mú ìlérí lẹ́yìn di aláìlágbára. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀ máa ṣàlàyé ẹsẹ̀ yìí dáadáa. Ṣùgbọ́n nǹkan tí àmúfẹ́ fàyọ̀ ń bí báyìí òun ni wípé nígbà tọ́lọ́run ń ṣe ìlérí yẹn, Ọlọ́run ò ṣe ìlérí yẹn débi wípé àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà yẹn òun nìkan ni ó jẹ́ ìmúṣẹ rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní nǹkan tí ó ṣẹlẹ̀, Ọlọ́run ti ní lọ́kàn. Nǹkan tí yóò ṣẹlẹ̀ náà sì ni wípé Jésù Kristi yóò wá sáyé, yóò kú fún ẹ̀ṣẹ̀ wa, yóò jíǹde fún ìdáláre wa. Ẹnikẹ́ni tó bá sì gbàgbọ́ nínú gbogbo ìdílé ayé yóò jẹ àǹfààní ìbùkún tó wá láti inú ikú àti àjíǹde Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú láti ẹsẹ̀ 17. Jésù ni Olúwa.